Lóòótọ́ ni Yorùbá máa ń sọ pé ilé tóbìnrin bá ti ń ké atótó arére, igi arère ní í hù ńbẹ̀ gbẹ̀yìn. Àmọ́ síbẹ̀síbẹ̀, pàtàkì lobìnrin jẹ́ láwùjọ Yorùbá. Ìdí nìyí tó fi jẹ́ pé ìran Yorùbá kò fojú kò tó nǹkan, bẹ́ẹ̀ ni Yorùbá ò fọwọ́ yọ̀bẹ́kẹ́ mú ọ̀rọ̀ obìnrin. Lóòótọ́ wọn a máa pé ọ̀rọ̀ obìnrin àsọwẹ̀yìnwò, àmọ́ ṣá, Yorùbá gbà pé àwọn obìnrin nìyá wa. Àbájọ tó fi jẹ́ pé nínú ìtàn Yorùbá, àwọn obìnrin kan wà tí a lè rí tọ́ka sí gẹ́gẹ́ bí obìnrin tó dé ipò ọba aládé nílẹ̀ Yorùbá. Ṣé kò ní yà ọ́ lẹ́nu bó o bá gbọ́ wípé obìnrin ti jẹ Aláàfin Ọ̀yọ́ rí? Ọ̀pọ̀ lè má mọ̀, àmọ́ ìtàn fìdí ẹ̀ múlẹ̀. Bóyá ló sì mọ̀ wípé obìnrin ti jẹ Ọọ̀ni nílùú Ilé-Ifẹ̀ rí. Bó o bá ì tí ì mọ̀ tẹ́lẹ̀, àsìkò tó fún ọ báyìí láti mọ̀. Farabalẹ̀ dáadáa láti gbọ́ kí o sì wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Ìdí abájọ tá a fi lè sọ wípé ìran Yorùbá kò kọyán àwọn obìnrin kéré láwùjọ gẹ́gẹ́ bí àwọn kan tí wọ́n ń kọ ìtàn ìgbàlódé ṣe máa ń tọ́ka sí ìran Yorùbá gẹ́gẹ́ bí ẹ̀yà tí kò fọwọ́ pàtàkì mọ́rọ̀ obìnrin tàbí tó ń fi ojú yẹpẹrẹ wo obìnrin. Èyí ni ó mú ọ rántí wípé àwọn obìnrin kan wà nílẹ̀ Yorùbá tí wọ́n lókìkí gbà bíi Ẹfúnṣetán Aníwúrà, Mọ́remí Àjàsorò, Lúwọ̀ọ́ Gbàgídà, ẹni tó ti fìgbà kan rí jẹ́ ọba nílẹ̀ Ifẹ̀ ní Lúwọ̀ọ́ jẹ́ ń tiẹ̀. Òun sì ni ìtàn fìdí ẹ̀ múlẹ̀ pé ó mú kílùú Ilé-Ifẹ̀ kó túbọ̀ rẹwà sí i lóbìnrin tó wà lórí àpèrè nígbà náà. Àmọ́ ṣá, àwọn tí wọ́n jẹ ọba gẹ́gẹ́ bí obìnrin nílẹ̀ Yorùbá lẹ́yìn tí wọ́n ti jọba ọ̀hún tán tí wọ́n sì wàjà, kò tún sóbìnrin míì tó gorí àpèrè nínú àwọn ìlú wọn ni. Ẹ farabalẹ̀ láti gbọ́ púpọ̀ sí i nípa ipò tí wọ́n tóbìnrin sí nílẹ̀ kóòtù òjíire.
Yorùbá Gidi TV.
Àwọn kan a máa sọ pé Ọ̀rọ̀ǹpọ̀tọ̀niyùn bàbá ìlẹ̀kẹ̀. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ mọ̀ pé èèyàn kan ló ń jẹ́ Ọ̀rọ̀ǹpọ̀tọ̀niyùn? Àwọn kan a sì máa pè é ní Ọ̀rọ̀ǹpọ̀tọ̀. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ ni Aláàfin obìnrin àkọ́kọ́ àti ìkan ṣoṣo tí gbogbo ilẹ̀ Yorùbá ní? Ẹ mọ̀, ẹ ò mọ̀ àbí? Ẹ súnmọ́ bí. Ẹ wá gbọ́ làbárè ohun tó ṣokùnfà Ọ̀rọ̀ǹpọ̀tọ̀niyùn. Báwo ló ṣe di Aláàfin obìnrin àkọ́kọ́ tó tún jẹ́ Aláàfin obìnrin kan ṣoṣo tí gbogbo ilẹ̀ Yorùbá ní? Ìkànnì Yorùbá Gidi TV, àṣà, ìṣe, ọgbọ́n, ìmọ̀ àti oríṣiríṣi nǹkan lẹ máa rí kọ́ lórí ìkànnì yìí. Ẹ máa share, ẹ máa like, ẹ máa subscribe, ẹ máa bá wa ká lọ. Ìjọba Ọ̀yọ́ jẹ́ ọ̀kan nínú àwọn ìjọba àkọ́kọ́ ní ìwọ̀ oòrùn Áfíríkà. Ilẹ̀ ọba Ọ̀yọ́ tí a dá sílẹ̀ ní nǹkan bíi 12,000 BC, ìyẹn ọdún ọ̀rúndún kejìlá sẹ́yìn, òun mà ló ti di ìpínlẹ̀ Yorùbá tó tóbi jùlọ. Ó dìde nípasẹ̀ àwọn ọgbọ́n ètò àti ìṣàkóso tí ó tayọ gedegbe. Àrólé nínú ìdílé ọba Yorùbá òun la máa ń pè ní àrẹ̀mọ. Àwọn àrẹ̀mọ ni wọ́n máa ń sábà jẹ Aláàfin lẹ́yìn ìwàjà ọba. Àwọn ìṣe wọ̀nyí kò máa fààyè gba obìnrin láàyè láti di ọba. Síbẹ̀síbẹ̀, Ọ̀rọ̀ǹpọ̀tọ̀niyùn tá a tún mọ̀ sí Ọ̀rọ̀ǹpọ̀tọ̀, ó mà ṣe bẹ́ẹ̀ di obìnrin àkọ́kọ́ àti obìnrin kan ṣoṣo tó di Aláàfin nílùú Ọ̀yọ́. Ó léwájú ìṣèjọba Ọ̀yọ́ láàrin 1554 sí 1562. Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ ni ọba Ọ̀yọ́ kejì tí ó ṣèjọba lórí àpèrè àwọn baba ńlá rẹ̀ ní olúùlú tuntun tí wọ́n ń pè ní Ìgbòho ní ìgbà náà. Díẹ̀ nínú àwọn ìtàn ìṣáájú tó ní í ṣe pẹ̀lú ìgbàsílẹ̀ ẹnu Òun ló jẹ́ ó di mímọ̀ pé Ọ̀rọ̀ǹpọ̀tọ̀niyùn òun ló yí padà ní ìyanu tó sì di ọkùnrin ṣáájú kó tóó gbadé. Báwo ló ṣe gòkè sórí ìtẹ́? Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, ẹ máa bá wa ká lọ. Lẹ́yìn ikú bàbá rẹ̀, Aláàfin Òfìràn, ẹ̀gbọ́n Ọ̀rọ̀ǹpọ̀tọ̀niyùn, ìyẹn ọmọọba Egúngún Òjó, òun ló gorí àpèrè, ṣùgbọ́n ó ṣeni láàánú pé ó kú sọ́dọ̀ọ́ láì sí àrólé. Bẹ́ẹ̀ kẹ̀, àwọn àbúrò wọn tó kù, ọmọọba Ajíbóyèdé, ọmọọba Tẹ̀là, wọ́n ti kéré jù láti ṣàkóso ìjọba lásìkò náà. Làwọn Ọ̀yọ́mèsì bá gbìmọ̀ pọ̀ láti dé ọba ládé láàrin ara wọn tàbí kí wọ́n lọ sínú ìdílé mìíràn láti lọ́ọ́ mú ọmọ oyè. Ìtàn fi yé wa pé àṣà, ìṣe, ìhùwàsí láyé ìgbàanì kò fààyè gba obìnrin kó gorí oyè dépòdépò kó wáá jẹ́ Aláàfin. Láti má ṣe jẹ́ kí oyè yìí kúrò nínú ìdílé wọn, Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ tẹnu mọ́ ọn láti jẹ́, ṣùgbọ́n àwọn Ọ̀yọ́mèsì kọ̀, wọ́n láwọn ò fẹ́. Nígbà tó rí i pé ìjẹ́ obìnrin rẹ̀ jẹ́ ìdíwọ́ kan ṣoṣo fún òun láti gorí ìtẹ́ àwọn bàbá òun, ó béèrè fún ọjọ́ 7 láti fi ìjẹ́ ọkùnrin òun hàn sí àwọn Ọ̀yọ́mèsì. Gẹ́gẹ́ bí ìtàn àtẹnudẹ́nu Yorùbá ṣe sọ, ó farahàn ní ọjọ́ keje pẹ̀lú orí rẹ̀ tó ń dán kólákólá, àyà ti pẹlẹbẹ, àwọn ẹ̀yà ara ọkùnrin mìíràn mà ló ti wà lára Ọ̀rọ̀ǹpọ̀tọ̀niyùn. Làwọn Ọ̀yọ́mèsì bá wò ó pé lóòótọ́ Aláàfin wa rèé, kíá gbogbo wọn dọ̀bálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́rọ̀ǹpọ̀tọ̀niyùn bá di Aláàfin Ọ̀yọ́ o. Àwọn kan gbàgbọ́ pé èyí ló fà á tí Ọ̀yọ́ tó fi di ìjọba tó tóbi jùlọ nínú ìtàn ilẹ̀ Yorùbá nítorí àwọn ọgbọ́n inú, ìlànà, ètò, ìwà tí Ọ̀rọ̀ǹpọ̀tọ̀niyùn fi léwájú ikọ̀ tí Ọ̀rọ̀ǹpọ̀tọ̀niyùn fi jẹ́ adarí àti Aláàfin lásìkò yìí. Ní ọdún 1557, Ọ̀rọ̀ǹpọ̀tọ̀niyùn lọ títí dé Timbuktu láti lọ́ọ́ gba àwọn ẹṣin. Ó kó àwọn ẹṣin yìí wọlé fún àwọn ọmọ ogun ẹlẹ́ṣin pàtàkì ẹ̀. Ó tún gba 1,000 àwọn tafàtafà láti Bọ̀ọ̀gú tó wà ní ilẹ̀ Haúsá lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa fi ta àwọn ọfà májèlé lórí ẹṣin wọn sí àwọn ọ̀tá lásìkò tí wọ́n bá ń jagun. Gẹ́gẹ́ bí ìtàn àkọọ́lẹ̀, ó tọ́jú àwọn ọmọ ogun rẹ̀ tí kò ní ẹṣin, bákan náà ló ṣètọ́jú àwọn ọmọ ogun ẹ̀ tí wọ́n jẹ́ ẹlẹ́ṣin. Àwọn ẹlẹ́ṣin á so àwọn ewé ńlá mọ́ ìrù àwọn ẹṣin wọn ní gbogbo ìgbà tí wọ́n bá ń lọ ojú ogun àti lásìkò tó bá ń tojú ogun bọ̀. Bí àwọn ewé tó wà lára ìrù ẹṣin yìí bá ti ń lọ tí wọ́n ń bọ̀ tó ṣe ń gbálẹ̀, òun ni á máa bo ipa ọ̀nà tí wọ́n ń rìn, léyìí tí kò ní jẹ́ kí àwọn ọ̀tá lè mọ ibi tí wọ́n gbà àti ọ̀nà láti ṣe ìjàmbá fún wọn. Ní ọdún 1555, ọdún díẹ̀ lẹ́yìn tí bàbá rẹ̀ gba díẹ̀ nínú àwọn agbègbè Ọ̀yọ́ padà lọ́wọ́ àwọn Núpé, làwọn Núpé bá padà wàá gbẹ̀san. Pẹ̀lú àwọn ọmọ ogun ẹlẹ́ṣin rẹ̀, Ọ̀rọ̀ǹpọ̀tọ̀niyùn ṣẹ́gun àwọn Núpé. Ó jẹ́ gbajúgbajà akíkanjú afi-ẹṣin-jà. Bákan náà ni àwọn ìlànà ogun jíjà rẹ̀ jẹ́ ohun tó wúni lórí, èyí tí ó jẹ́ kí ó jẹ́ ọ̀kan nínú àwọn Aláàfin olókìkí jùlọ tíjọba Ọ̀yọ́ ti ní látẹ̀yìnwá. Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ kú nínú ogun Ìlàyí ní ọdún 1562 lẹ́yìn tí ó ṣẹ́gun fún Ọ̀yọ́. Ó kú lójú ogun. Ó sì jẹ́ obìnrin ọ̀kan ṣoṣo nínú àwọn 40 Aláàfin tí ọkùnrin 39 wà nínú wọn tí wọ́n kú sójú ogun. Ìlú Igbó Ọba ni wọ́n sin ín sí, níbi tí òkú àwọn Aláàfin mẹ́ta mìíràn ti ń sinmi. Ibi ìsìnkú yìí ló wà ní Ìgbòho níjọba ìbílẹ̀ Òrèlópé nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn èèyàn fẹ́rẹ̀ẹ́ sọ pé Ọ̀rọ̀ǹpọ̀tọ̀niyùn nínú ogun tó kú sí ní Ìlàyí yìí, òun ni àwọn ọ̀tá rò pé kò tí ì kú nítorí pé ó kú ó sì wáá fẹ́ eyín rẹ̀ kedere tí àwọn ọ̀tá fi lérò pé abó ń fi àwọn ṣẹlẹ́yà nítorí òun ti rẹ́yìn wọn. Bẹ́ẹ̀ kẹ̀, Ọ̀rọ̀ǹpọ̀tọ̀niyùn ti fikú ṣèfàjẹ́, ó ti kú bí akíkanjú ṣe ń kú lójú ogun. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, Ọ̀rọ̀ǹpọ̀tọ̀niyùn bàbá àlẹ̀kẹ̀, ìtàn rèé o.
Wọ́n ní bọ́mọdé ò bá tán, á bá àrọ́bá, àrọ́bá sì rèé, bàbá ìtàn ni. Ẹ ṣe ìfẹ́ tẹ́ ní sí wa ní orí ìkànnì yìí, ẹ máa bá wa share, like, kẹ́ ẹ dẹ̀ tún subscribe. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ fún ìkànnì Yorùbá Gidi TV.